Ṣó dúró dáadáa?
Gbogbo ṣé bí kíní ṣọ́ọ̀ṣì mi ṣe jáde yẹn, ó dáa.
Àyẹn gan ló dáa, wọ́n lè ráwọn tó fẹ́ nawọ́ sí iṣẹ́ Olúwa.
Ẹ wà lọ́dọ̀ mi, ìwọ wá wò wá, kó wá mú dání kẹ́ wo ṣe wà.
Ẹ kàn mú dání báyìí.
Kíní mi ta máa dẹ̀ fi ṣe yẹn, ta bá dẹ̀ rí káfíìsì tẹ́lẹ̀ ni.
Àbí kí n lọ gbé tripod wá?
Ó wà òkè. Ẹ má worry, mummy gangan ni a bá ní ọ̀rọ̀ tó. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà ní orúkọ tèmi. Èmi di ẹni àmì òróró Ọlọ́run mú kí èmi kí ó ba lè rí ìyè, kí n ba lè rí ìgbàlà. Mo páyà Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ torí pé ti Ọlọ́run ni àkọ́kọ́. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, lótìtọ́ àti ní òdodo, a fi ti Ọlọ́run ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ ni a jọ wà nínú ìjàngbara ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn míì ń sọ wípé òrìṣà náà ń bọ níbẹ̀ kinní kan, èmi ń jà á, mo dẹ̀ jẹ́ onígbàgbọ́ tí mo dẹ̀ fi ti Ọlọ́run ṣe. Ẹ máa bá wa love, ẹ máa bá wa like, ẹ máa bá wa kí màmá wa. Ẹ jẹ́ káwọn fúnra wọn sọ bí wọ́n ṣe jẹ́, mi ò ní fi gbogbo ẹnu sọ. Mummy wa, ẹ bá wa sọ orúkọ yín àti orúkọ ìjọ yìí fún àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run á dì wá mú. Orúkọ mi ní Pastor Prophetess Ruth Junaid. Mo wà ní Badagry, ní Àbíyá, ní orí òkè, ní orí òkè Òkè Tẹ̀síwájú Mount Zion, C&S Òkè Tẹ̀síwájú Mount Zion.
Ẹ ṣé, mummy mi. Àwa náà a fẹ́ kí orin tí wọ́n máa ń kọ nínú ìjọ C&S yìí kó wá sẹ́nu wa wípé ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́.
Kẹ̀dá máa ṣe rò pé
ó yẹ dúró níbẹ̀, kó dúró lé Kristi àpáta.
ó yẹ
Yorùbá, Yorùbá ẹ̀yọ̀, kérúbù ẹ̀yọ̀, àfipínlẹ̀ lélẹ̀ lórí òtí ìpínlẹ̀ Yorùbá Nation, àfipínlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Oh, yes.
Ẹ ṣé, mummy mi. Láì fi àkókò ṣòfò, a fẹ́ gba ara wa ní àkókò. Mummy, kí ni èròǹgbà yín sí ọ̀rọ̀ òmìnira ìran Yorùbá?
Hey, èròǹgbà wa ó ní wípé Yorùbá Nation ó gbọ́dọ̀ dúró. Yes, ó gbọ́dọ̀ dúró. A dẹ̀ ń gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ wípé láìpẹ́, kò tẹ̀ wá ní pẹ́ rárá, Yorùbá Nation ó ti di dandan kó dúró. Àtorí a need Yorùbá Nation. Gbogbo ohun tá à ń sọ, Yorùbá Nation ni. Àbí ṣé iná ẹ a ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọmọlúkà? Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní location 9 yìí ni. Kò sí tó bá sọ wípé bóyá èèyàn tiẹ̀ gbádùn ìjọba, pé mùdùmùdùn ìjọba àwòrí ní Badagry yìí.
Yẹn títí tá a fi dé bí aríbọ́nà.
Ṣe bẹ́ẹ̀ ẹ̀rí bọ́nà yẹn ṣe wà?
A rí.
Ẹni ẹ̀rí bọ́nà ṣe rí, ọ̀nà kan rí bákan bákan, kò sí iná. Ìlú tá a wà yín sí ná iná wọn láwa náà la fẹ́ ṣe transformer, àwa náà la dáwó ara transformer ara àkọ́kọ́, wọn ní ó tún bàjẹ́, àtúnra ìkejì, gbogbo ẹ̀ ìnira yìí ti pọ̀ jù.
Tó bá ní àlámọ̀rí ìjọba.
Ẹ a dẹ̀ sọ wípé a ní ìjọba. Ṣé ìjọba ò sí ni? Gbogbo nǹkan tó bá ń sọ, ẹ wò ó sí, èmi náà mo wà borehole. Gbogbo nǹkan tẹ̀rí títí kan ọ̀nà bíbà yìí tẹ̀ wò yẹn, èmi náà mo ṣe kí ni Ẹ lálàá, kí ló dé?
Ẹ̀yin lẹ ṣe.
A dẹ̀ ní ìjọba.
Now, ẹ ṣe, mummy mi. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Màmá ní dandan ni wọ́n ní kò tiẹ̀ ní pẹ́ mọ́.
lágbára, kò sí iná. Ojoojúmọ́ ojoojúmọ́ là ń ra fuel, every day, every day lálálẹ́.
Tí ò dẹ̀ yẹ kí ọmọ ẹlẹ́ran wa kò yẹ kó jẹ egun.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kó máa
Ẹ ṣé, màmá mi.
Nàìjíríà ó ń ṣàn fún wàrà, ilẹ̀ tó ń ṣàn fún wàrà tó oyin náà sọ.
Màmá, tí oyin ní.
Àwa Yorùbá la ní ọ̀rọ̀ yẹn tí Ọlọ́run sọ.
Àwa la dẹ̀ lọ́rọ̀ tó ń ṣàn yẹn o.
Yes, àwa la ní, ṣùgbọ́n nísìnyí kọ́, nísìnyí kọ́.
Àwa la ní. Màmá mi, a fẹ́ fi àkókò ṣòfò, ẹ sáré bá wa sọ ní ṣókí. Oníkálukú ló ń kó ipa tiẹ̀ lórí bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ipa wo lẹ̀yin bá wa ń kó láti rí i wípé ẹ̀ tó ń pè ní awareness káwọn èèyàn lè gbọ́? Ipa wo lẹ bá wa ń kó sí eléyìí?
Ẹ ṣeun.
Torí ìbò náà fi ń tàn wá lọ́dún mẹ́rin mẹ́rin.
À ń tra, à ń gbìyànjú. Tó ń bá sọ àdúrà, à ń ṣe, àdẹ̀ ń gbé ìgbésẹ̀, torí bẹ́ẹ̀ lè sọ pé ká gbàdúrà, ká dẹ̀ gbé ìgbésẹ̀. Mo fi ń sọ fún yín pé ká ní mo mọ̀ pé ó máa ṣe kí màá pe àwọn landlord, mo ti jẹ́ kó mọ àwọn náà dẹ̀ mọ̀.
Wọ́n mọ ohun tó ń lọ.
À ń padà bọ̀.
Ẹ máa ṣe máa padà wá. À ń ṣe awareness yẹn pé kí àwọn èèyàn kan lè gbọ́. Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ Yorùbá Nation yìí pé kó ṣẹlẹ̀, ṣùgbọ́n ohun tó máa ń ṣe àwọn èèyàn, ẹ̀rù ń bà wọ́n pé ṣé wọ́n máa jẹ́wọ́ kí so a gbọ́dọ̀ láyà, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kíni, tó láyà, tí a gbọ́dọ̀ ní ìgboyà. Àyà gbọ́dọ̀ kì wá láti ṣe kíní. Wọ́n sọ pé wọn ò ní gbẹ́, ẹ jẹ́ ká sì gbé ìgbésẹ̀. Àdẹ̀ tí ń gbé ìgbésẹ̀. Láìpẹ́ láìpẹ́, kò ní pẹ́ rárá, Yorùbá Nation ó máa dúró.
Àṣẹ́gun.
Ó máa dúró.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ẹ máa bá wa fẹ́ràn mọ́mi wa, ẹ máa fi comment yín síbẹ̀, torí màmá máa gbàdúrà fún yín tá a bá ṣe tán láti wá kásẹ̀ ọ̀rọ̀ wa nílẹ̀. Màmá, kí ni àmọ̀ràn yín fún ìjọba orílẹ̀-èdè Benin àti orílẹ̀-èdè Nàìjíríà lórí olóyè Sunday Ìgbòho tí wọ́n mú lọ́nà àìtọ́?
Ẹ ṣeun. Ṣe rí ti bàbá Chief Sunday Ìgbòho tán mú, àti Benin àti Nàìjíríà, wẹ́ a lè sọ wípé bóyá aburú náà ṣe dáadáa náà ṣe fáwà. Ṣe rí bàbá Sunday Ìgbòho yẹn, èmi believe pé Ọlọ́run fi pamọ́ fún ìgbà díẹ̀ ni. Ọlọ́run fi pamọ́ ni. Ẹ ò Ọlọ́run wò pé bóyá ìgbà yẹn tó bá ṣì wà inú ẹ̀ wo tẹ́ẹ̀mù yẹn tó ń wá rán àwọn kinní lọ síbẹ̀, tó ń lọ pa èèyàn, tó ń lọ ṣe gbogbo ẹ̀. Ṣe rí tó bá ṣì wà ní ìta nígbà yẹn, wọ́n á ti rí ọ̀tá ẹ̀ pa.
Wọ́n sì lè rí mú.
Wọ́n sì lè, ṣùgbọ́n Ọlọ́run yá àwọn ìjọba Benin àti Nàìjíríà, àwọn rò pé aburú náà ṣe fún Sunday Ìgbòho. No, kì í ṣe aburú. Wọ́n ràn lọ́wọ́ ni. Àwọn náà mọ̀ pé nǹkan ò lè ṣe, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, nǹkan kan ò lè ṣe é. Wọ́n ràn lọ́wọ́ ni, wọ́n fi sábẹ́ ààbò ni. Ṣẹ́ni tó bá tó term, ó term náà dẹ̀ ti tó, tí gbogbo wọn tọ́lọ́run bá ti kán ẹ̀yìn kìnìún ká ti kán wọn, kò sí bó ṣe lè ní agbára tó. Ọlọ́run á yọ wọn, wọn á kùn, wọn á jáde, wọn ò bí wọn re. Tásìkò bá ti tó, wọn ò bí wọn re kọ́ máa fi sílẹ̀.
Jáde.
Nígbà tí ikú bá ń pa àwọn ìṣẹ̀lẹ̀ ibi àpótí ẹ̀rí ni nàá níbi tó wà yẹn. Nígbà tí Yes, kí lorúkọ president Benin yẹn?
Tí kankan ò gbọ́dọ̀ ṣe. Talon.
Yes, òun gan nǹkan mi nà òun náà mọ̀ pé nǹkan fi òun nà ó. Kókó lóko ń ṣe kínní àwọn táwọn sọ yìí náà kan wọ́n mọ̀ àti ti jẹ Nàìjíríà ti kan nǹkan, wọ́n mọ̀ pé àwọn ti gbé àpótí ẹ̀rí tí ò yẹ kó àwọn gbé sílé, wọ́n ti gbé sílé. Dragoni dẹ̀ ni wọ́n máa wọ́n dẹ̀ ti ń wó, wọ́n ti ń ṣubú.
Dragoni aṣubú lulẹ̀ níwájú àpótí ẹ̀rí.
Yes, tó bá tó tẹ̀mú sí ẹ̀rí ṣí Sunday Igboho akànjáde wẹ́rẹ́ ni.
Wẹ́rẹ́.
Tí nǹkan kan ò ní ṣe, wọ́n bá wà fi pamọ́ ni. Àkókò tákòókò bá tó, wọn ò bí wọn rè kó má tún sílẹ̀.
Ẹ ṣeun màmá mi. Ẹ wá bá wa gba gbogbo àwọn abiyamọ bíi tiyín ní àmọ̀ràn àtàwọn bàbá bàbá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá tuntun tí à ń wá yìí. Ẹ bá wa gba àwọn nímọ̀ràn.
Ẹ ṣeun. Gbogbo àwa abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á kó bá a dá àwọn ọmọ wa sí, Ọlọ́run á dáàbò bo àwọn ọmọ wa. A ò ní ṣe lásán. Ẹni wípé tá a bá fẹ́ wò gẹ́gẹ́ bí abiyamọ, a rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo àwọn ọmọ wa tàbí àwọn ọ̀dọ́ wa, ẹ wo wọ́n ṣe fẹ́ mú kádàrá wọn láti sọ pé wọ́n pa kádàrá wọn dà. Ṣe rí, ẹ ṣáà jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ pé kí wọ́n ní sùúrù, kí wọ́n fara dà á, kí wọ́n má ti torí ẹ díẹ̀ díẹ̀, ìgbà díẹ̀, ìgbà díẹ̀ ló kù. So gbogbo wa pátá, mo dẹ̀ gbà wá níyànjú, ẹ jẹ́ ká faradà pẹ̀lú àdúrà àti ìgbésẹ̀. Láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation ó gbọ́dọ̀ dúró.
Ẹ ṣeun. Tó ẹ wá bá wa fi àdúrà, ẹ fi dè ládé gẹ́gẹ́ bí ìfàmì òróró yàn yín.
Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí yìí, ìdààmú ò ní dé bá yín.
Àmín.
Gbogbo ìnira orílẹ̀-èdè yìí tó ń fi ní wá lára, lórúkọ Jésù, àwa ò ní mọ ìnira yẹn.
Àmín.
Ara máa tù wá.
Àmín.
Ọlọ́run máa jà fún wa. Ẹ gbọ́, a ti ń jẹ ìnira, a ti ń jẹ ọ̀wọ́n. Nígbà tí ọ̀pọ̀ bá dé, wọn ò ní wẹ̀nìkẹ́ni tì. Mo gbàdúrà, wọn ò ní fi ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ àwọn ẹbí wa, wọn ò ní fi ṣe ètùtù Nàìjíríà, wọn ò ní fi ṣe ètùtù sẹ́ẹ̀, wọn ò ní fẹ̀mí wa ṣe é lórúkọ Jésù. Nígbà tí wọ́n bá máa gbé àsíá Yorùbá sókè, tí wọ́n máa sọ wípé, "Ah, Yorùbá Nation ti dúró," tá a máa kọ orin anthem wa.
Anthem wa,
Yes, a ò ní wá ẹnikẹ́ni tì. Yes, a ò ní wá ẹnikẹ́ni tì o. Ẹ gbà bí mo ṣe sọ, wọn ò ní wá wa tí a ò ní fọwọ́ ara wa gbọ́mọ àsìn. Gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tó dẹ̀ ti ń ṣẹlẹ̀, Olúwa bá wa dá dúró. Àwọn ìdílé tó ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run á rọ̀ wọn lójú, Ọlọ́run á tù wọ́n nínú. Bó ṣe jẹ́ nìyẹn. Jésù Olúwa wa. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ la máa fi parí rẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Jésù Olúwa wa.
Àmín. Ah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń ṣe àmín tó, ìránṣẹ́ Ọlọ́run ti gbàdúrà fún wa.
Àṣẹ dẹ̀ gbọ́dọ̀ balẹ̀. Àwọn ní Deborah ìgbà tiwa ń bí. Ẹ tẹ́ bá wo ilé ìjọsìn tá a wà yìí, màmá ò fi iṣẹ́ rán mi o, ṣùgbọ́n tẹ́ bá wò ó, àwọn màmá wa wọ́n ń ṣiṣẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation lójú méjèèjì. Ẹ mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti máa fàṣẹ sí i. Èyí tí wọ́n sọ yẹn, àṣẹ Ọlọ́run ti balẹ̀. Ẹ wo ilé ìjọsìn náà, ẹ rí pé wọ́n nílò ìrànlọ́wọ́. Tẹ́ bá wo òkè, ẹ rí pé ceiling wọn ò tí ì ṣe é. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ ògiri, ẹ rí pé wọ́n nílò sìmẹ́ǹtì, wọ́n nílò tiles àti àwọn nǹkan ilé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ó kéré ló sọ̀yàn dáhùn, bó jẹ́ àpò sìmẹ́ǹtì kan lágbára ẹ gbé. Ẹ pé Ọmọlúkà, á dọ̀dọ̀ màmá, nọ́mbà wọn wà lọ́wọ́ wa. Ẹ wọn ò fi iṣẹ́ rán mi, ṣùgbọ́n èmi fẹ́ràn láti dá sí iṣẹ́ ilé Ọlọ́run. Òun ni mo ṣe sọ eléyìí kí gbogbo yín lè gbọ́, kẹ́ ẹ lè mọ̀ sí i. Òun ni mo ṣe sọ. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Àní rí ju báyìí lọ o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ yẹn, màá fi nọ́mbà yẹn síbẹ̀, ẹ pè mí, màá fún yín ní account màmá fúnra mi. Kì í ṣe account mi lẹ́ máa fi sí, màá gba account tí wọ́n dání. A lè post account wọn online. Tẹ́ bá ti pè mí pé tó, èmi náà fẹ́ fún màmá ní sìmẹ́ǹtì kan, mo fẹ́ fún wọn ní block 2, ẹ bá ti pè wá, màá wá forward account number màmá sí yín. Ẹ ṣe nọ́mbà yẹn ni nọ́mbà tẹ́ máa pè sí: 07046092484, 07046092484. WhatsApp nìkan ni o. Nọ́mbà mi, tẹ́ bá pè direct, kò ní lọ o, ṣùgbọ́n tẹ́ bá pè ní WhatsApp, ọwọ́ kan ló máa lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run. Tó kò ní jù bẹ́ẹ̀ lọ. Nọ́mbà yẹn ni mo pín nìyẹn. Ẹ ṣé o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i.